Ọ̀gá mi Ọláyẹmí Kóìkì, ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú àná. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mọ́tò ti dìde o. Òun lélẹ̀, ẹ má bínú pé mi ò ṣe fídíò ẹ̀ sí yín lánàá. So nǹkan tó yóò jẹ́ kí n lè ṣe ni pé ó rẹ̀ mí lánàá yẹn gan. So boy tó dẹ̀ gbé mọ́tò yẹn tó fi akó nǹkan lóko, bóyá dé báyìí, mo ní kó wá park ẹ̀ sílé ọ̀dọ̀ mi direct. Ó wá park ẹ̀ sílé ọ̀dọ̀ mi ni. So a lè já èkùrọ́ ẹ̀ gan ní àná yẹn. Èkùrọ́ ló wá bá mi fi kó ní farm ọ̀dọ̀ mi. So a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí try láti ṣe kíni o, láti já èkùrọ́ yẹn ní àárọ̀ yìí ni. So ó dẹ̀ wà lórí load tí ilẹ̀ fi mọ́. Kò sí problem. Ohun kan tí mo kà tẹ́lẹ̀ pé ẹni aláfẹ́ ṣe àwọn náà yìí, irú eléyìí nísìnyí. So kò sí nǹkan kan bẹ́ẹ̀, ó ti fọ́. A máa rà míì, eléyìí náà máa rà míì. Then méjì báyìí náà máa wà níbi orí ẹ̀ yẹn, or níbi iwájú ẹ̀ báyìí. Ní bí méjì àbí mẹ́ta máa wà. Then gbogbo àwọn pointer yẹn, so tọ́ra àwọn pointer yẹn ò ṣiṣẹ́ mọ́. A máa ra gbogbo pointer yẹn míì. Ẹ rí, òun ló ti fọ́ yìí. So lẹ́yìn ìgbà náà kó dẹ̀ kú ti painting. So ẹ rí, èkùrọ́ ẹ̀ lélẹ̀. Ní báyìí fi kọ́kọ́rọ́ kejì yẹn sí. Ṣé kọ́kọ́rọ́ méjì ló lóun fẹ́ rà? Ṣé ẹyọ kan ló wà ńbẹ̀ náà àbí méjì ló wà ńbẹ̀? Kọ́kọ́rọ́ kan ló. Anyway, ẹ jọ̀ọ́ má bínú. Mo sì máa rí. So èkùrọ́ yẹn ó fill ó kún káwọ́ ẹ̀yẹn yìí, ó débi pátá, ó kún lẹ́nu dẹ́nu dé ẹ̀yìn. So then ní abẹ́ yẹn náà, àwọn nǹkan kan ti já tó gbé body yẹn dúró sórí kí ló kọ́, nǹkan kan ti já ń bẹ̀ yẹn náà, a máa ní ìlànà lọ sọ́dọ̀ ẹ̀, a máa lọ gbé yẹn. So àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́ ṣá tó ṣàkóso tá a fẹ́ ṣe mẹ́rin yẹn, k'Ọlọ́run Olódùmarè kó gbà fún wa. So ó ṣáà ti wà nílé ọ̀dọ̀ mi báyìí, ó ti wà nílé ọ̀dọ̀ mi. Ẹ ṣé dáadáa.